A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba láàyè, ọba tó sọ wá di ọjọ́ òní. Ọgbọ́n wa kọ́ ò, ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀, àánú la rí gbà. Lónìí láti wà lọ́dọ̀ màmá wa, Yèyé Ọ̀ṣun Kẹrìnmi Tútù, tó wà ní Ọlọ́wọ̀ ní Igbólómù ní Ìṣàwó nílùú Ìkòròdú. Lónìí màmá bá wa sọ̀rọ̀ lórí ohun tó ń lọ níwájú, tó ń lọ lẹ́yìn, ohun tó kó dààmú bá gbogbo ayé, tó kó rògbòdìyàn bá gbogbo ayé. Ìyẹn ní Nàìjíríà tí wá ń bì, kò sówó, kò sépo, arówó ń lò gan kò rówó lò, arówó ń lé gan ò lówó ń lé, arówó ìyá bùnà gan, owó ìyá kò sí, owó ìyá gan tó fẹ́ bùnà kò sí, ìyá gan ò ní débi tọ́mọ bùnà. Lágbára Ọlọ́run, ìyá bá wa sọ̀rọ̀ lórí kí la lè ṣe, kọ̀nà àbáyọ, kí lójútùú sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí ni a lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ni a lè ṣe gẹ́gẹ́ bí ìran Oòduà tí rògbòdìyàn tí ò fi ní mú wa mọ́ ibi tí ò da, tí a fi ní kábàámọ̀. Yèyé, ká tó wọnú ìtẹ́, bá kí àwọn èèyàn, bá ṣàdúrà fún gbogbo àwọn ojú tó ń wà.
Gbogbo ara lé, ẹ káàsán o. Gbogbo ojú tó ń wò mí, ojú yín ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di báyìí. Inú yín á dùn dọjọ́ alẹ́ o. Gbogbo yín ni mo kí o ipe àkú February, àkú Valentine tá a ṣe kọjá yìí, ọjọ́ ọdún ayọ̀ ló máa já sí fún gbogbo wa o. Ogun tó wá ń jà lọ́tùn lósì kò ní bá orí kọ̀ọ̀kan wo ní bá lọ o. Oore ibẹ̀ ló bá jẹ́ torí kọ̀ọ̀kan wa o. Á rí bí àṣẹ bẹ́ẹ̀ láwọn aláṣẹ èkó ó ti rí bẹ́ẹ̀, kò yí padà tó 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 àbàwọ́n èṣù.
Àṣẹ, àṣẹ. Èyí ọ̀rọ̀ owó náírà tó gba òde kan, àwọn kan ní wọ́n ká má gbà, àwọn kan ní wọ́n ń gbà. Ààrẹ wa tún sọ̀rọ̀ lénìí, wọ́n tún ní ₦200 nìkan ní ká má gbà, ká má gba 1,000, ká má gba 500. Ojú wo lẹ fi wò ó?
Ẹ ṣe, olóòtú. Owó yẹn ò tí lè kò lè pín síbẹ̀, nítorí pé kí ni, owó tuntun tó ń wí kò tí ì kárí ayé. Wọ́n ní bàbá gbálé, bàbá gbòde, orí àtọ̀là dàlẹ́, bàbá lọ bàbá bọ̀ náà ṣì máa padà náná kó tó di pé gbogbo ẹ̀ ló dẹ̀yìn election, kí gbogbo ẹ̀ tó bọ́ sí rọrùn forí kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwa ní bógun lọ, nítorí owó tuntun yìí ó ti fa àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti sọnù lórí pé wọn à lè gbowó eléyìí o, à lè ṣe gbá o. Bẹ́ẹ̀ bá fẹ́ rajà, àwọn ò gba old money. Owó ò lẹ́ wá rí ta fẹ́ ná lẹ́yìn pé kájọ fi sùúrù jọ ṣe. Àwọn president wa Buhari náà ọ̀ṣẹ́ àti ẹni tó jẹ́ pé lórí báǹkì tó bá wa bẹ̀ wọ́n gidigidi báyìí ní, nítorí ó dìgbà tí gbogbo ẹ̀ bá ráìmù tán báyìí kó tó di pé owó náà nǹkan tó bá kárí gbogbo ayé, òun ló tó jẹ́ pé wọn ò gbà mọ́. Wọ́n ti pààrọ̀ owó ọjọ́ ti pẹ́, owó ò rí báyìí tó bá di pọ́ wọ́n pààrọ̀ owó, tó bá di pọ́ ń parẹ́ ẹni tó bá dogun tàjẹ̀ sílẹ̀, ó ti kó nìtàn lórúgun lọ́rọ̀ owó. Ẹ má fi tòṣèlú bọ̀ ọ́, ẹ má fẹ̀mí rẹ̀ mí, torí pé ó ti dàbí pọ̀rọ̀ owó yìí ó ti di pé ń fẹ̀mí rẹ̀ mí ló
Tẹ́yìn wò ni pé ọ̀rọ̀ òṣèlú nìkan pé bóyá ìdẹ̀rùn ọmọ Nàìjíríà ló jẹ wọ́n lógún.
Kódà ọ̀rọ̀ òṣèlú ni ọ̀rọ̀ olówó ìdè. Wọn ò fẹ́ràn ọ̀run ọmọ Nàìjíríà rárá, torí tó bá yẹ pé fẹ́ràn ọ̀run wa ni, tálíkà ló yẹ kọ́ tiẹ̀ pìtì jù, nítorí pé kí ni, owó yìí, ẹlòmíì bí ò bá jáde lójúmọ́ kò jẹun. Nígbà tí ò bá wá sówó tó máa wá fi lọ dí pé à mo fẹ́ fọmọ mi lówó eléyìí o, a tún wá ń fowó ra owó tí ò ṣẹlẹ̀ rí. Ẹ wá rí pé gbogbo pé ogún bọ̀ ogún bọ̀ òun la ti ń rí aburú ó kéré tóbi kò wá ní ìṣẹ̀lẹ̀ ní orí kọ̀ọ̀kan wa báyìí.
Kí wàá la fẹ́ ṣe báyìí? Kí lọ́nà àbáyọ? Kí la fẹ́ ṣe?
Ọ̀nà àbáyọ ní pé kó ní kálukú wa àti pásítọ̀ àtàfà àti oníṣẹ̀ṣe kakún fàdúrà. Àdúrà lọ̀rọ̀ wá gbà bá ṣe wà báyìí. Ètùtù ètùtù gbogbo àníríjò ògún àní bọ́dún yìí lọ, oore náà ọdún yìí ló máa jẹ́ torí kọ̀ọ̀kan wa báyìí, nítorí pé kí ni, ogun kòsówó kòsówó yìí ó ti fa ìmọ̀ye ẹ̀mí sísọnù rẹpẹtẹ. Àṣìtàbọ̀dẹ̀ ní gbogbo orí kọ̀ọ̀kan tó ń wò mí, gbogbo ojú tó ń wò mí, ẹ̀ nímọ̀ ní rẹ̀ ní jẹ̀kọ̀rọ̀ torọ́rọ̀ owó yìí ó ti di pé ọ̀rọ̀ ọlọ́mọ ọmọ ọmọ mi ṣó ti jẹun lókù, kò sí pé ọmọ mi ṣó ti yó mọ́. Nígbà tó yẹ pé máa fowó rowó ni, a tún wá fowó rowó ọ̀hún, wọ́n tún ní wọn gbọ́dọ̀ mọ́ ni mọ́. Èwo la wá fẹ́ ná lẹ́yìn pé bẹ́ẹ̀ mi ṣe wo owó náà kò tí lè parẹ́ báyìí. Ìdí tí ò ṣe lè parẹ́ ni pé owó ti kárí ayé, ó dé ẹ̀yìn ẹlẹ́ṣọ́ kí gbogbo ẹ̀ tó bọ́ sí déédéé. Bó ṣe rí nìyẹn, olóòtú.
Ọ̀rọ̀ ẹlẹ́gbọ́n láti ẹnu màmá wa Yèyé Ọ̀ṣun Kẹlẹ́mi Tútù, Yèyé Ọ̀ṣun tí wọ́n wà ní Igbólómù ní Ọlọ́wọ̀ bus stop ní ìlú Ìkòròdú. Yèyé, ká tó máa lọ, ẹnikẹ́ni tó bá tẹ̀fẹ́ kàn sí bí a fẹ́, ẹ bá yẹ nǹkan wo, ẹ bá bẹ àwọn irúnmọlẹ̀ o, ẹ bá ṣàdúrà o, a fẹ́ bọrí o, a fẹ́ ṣètùtù o, ẹ bá pín nọ́mbà yín fáwọn èèyàn.
Ẹ ṣé, olóòtú. Tẹlifóònù nọ́mbà mi ní 07031909637. Ẹlẹ́ẹ̀kejì ní 08059611480.
Mo tún tí máa tuntun pè lẹ́ẹ̀kan sí fún yín: 07031909637. Ẹlẹ́ẹ̀kejì ní 08059611480. So mo ń gbé ìlú Ìkòròdú ní Agric ní Igbó Olómù, Mọ̀rúfù Adéwálé, nọ́mbà 3, Ọlọ́wọ́ bus stop.
Ọ̀rẹ́ tó gbọ́dọ̀ tó Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù, ìwọ náà tètè sára ṣàṣà kó sáré wá, kó wá borí, kó wá yẹ wá béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Ọlọ́dún tuntun la wà ẹ ntí ìràwọ̀ rẹ rọ̀ mọ́, irú oúnjẹ tó lè jẹ, irú aṣọ tó lè wọ̀, irú ọkọ tó lè fẹ́, irú iṣẹ́ tó lè ṣe, gbogbo ẹni yèyé wọn á nànà yẹn náà fún ẹ. Abiyamọ làwọn eléyìí, àwọn oníṣẹ́ tí wọ́n á dákún ìṣòro yín. Àwọn kan àti pé àgbà lọ́wọ́ mẹ́rin ni wọ́n. Ojú tó lè ń fọwọ́ ẹ̀sùn yà fún yín pé ìyá tá à ń bá sọ̀rọ̀, abiyamọ ni wọ́n. Nítorí bá gbé lọ́dọ̀ wọn, ìrọ̀rùn ló máa já sí lágbára Ọlọ́run. Àtúndọ̀nà bá dijọ́ mi àtúnwá, ẹ̀yin ò ní kú, àwọn ò ní kú o. Gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ̀ gbogbo wa, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.